فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad. Ọlọ́run bá ní kí Ànábì, bá ní kí àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, fi wá kárí gbogbo àwa lè umma tí Ọlọ́run ní àwa lórí ìlànà wọn lọ fi díjọ́ kẹyìn. Akíra wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, níbi tí ẹnì kọ̀ọ̀kan wa tá a wà tá ń tẹ̀lé ètò wa lórí Sunna TV Yorùbá lélẹ́yìí. Ọlọ́run ọba kó san ẹnì kọ̀ọ̀kan wa lẹ́san rẹ̀. Ọlọ́run kó ṣàlékún oore fún wa. Gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn o. Ọlọ́run mọ ẹnì kọ̀ọ̀kan wọn láti ibi tó ti bẹ̀rẹ̀ fi débi tó parí sí. Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀. Wọ́n gbìyànjú tó pọ̀ fún ẹ̀sìn Islam. Eléyìí tí wọ́n ṣe fáwa mùsùlùmí, nǹkan ńlá ni wọ́n ṣe fún wa. À ń kọ́ ẹ̀sìn wa, à ń kọ́ èdè Lárúbáwá, à ń kọ́ àwọn nǹkan ọ̀làjú ẹ̀sìn tó ṣe pé lánàá kí wọ́n tó lè rí kọ́ báyìí, wọ́n ṣe wàhálà púpọ̀ ní o. Gbogbo ẹ̀ wá rọrùn lénìí. Àwọn kan ni wọ́n wá ń di ètò yìí. Ọlọ́run ṣàlékún oore fún wọn, ṣàlékún ìkẹ́ fún wọn, ṣàlékún àánú fún wọn, foríjà àwọn òkú wọn, yọ́nú sábọ̀ wọn. Gbogbo wa náà tí Ọlọ́run wá ní ká wá dúró tí wọ́n ká máa ṣeré iṣẹ́ yìí. Ọlọ́run má ṣàgbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa náà o. Ọlọ́run má ṣà fún wa ní dáadáa ṣe láyé. Ọlọ́run wa tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa. Ọlọ́run tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa, tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa Ọlọ́run ọba. Ètò wa lórí Sunna TV Yorùbá, ìkọ́ èdè Lárúbáwá, kíkọ́ Lárúbáwá, sísọ Lárúbáwá náà ní eléyìí. Ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe wá lọ níbi tá a ti dúró, ẹ̀kọ́ 30 ńbẹ̀ láti dúró. Ẹ̀kọ́ 30 yìí àparí rẹ̀, eléyìí ó máa jẹ́ ìparí fún ẹ̀kọ́ 30 tá a ṣe wá lọ. Ìparí rẹ̀ eléyìí. Kí la ṣe nínú ẹ̀kọ́ yìí, nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, ni pé a jẹ́ ó yé wa pé Lárúbáwá tá à ń gbìyànjú láti kọ́ yìí, àwọn náà ní ìwé kan tó ṣe pé ó kó gbogbo gbólóhùn tí ń bẹ lọ́dọ̀ Lárúbáwá, ìwé ní kó jọ. À ń pè ìwé ní ní Alqamus, wọ́n sì ń pè ní Almujam, tá a mọ̀ ní dictionnaire, ń bẹ lọ́dọ̀ àwọn Lárúbáwá náà tó yẹ kẹ́yìn gbìyànjú rẹ̀ kó ní lọ́dọ̀. Ayé ti rọrùn léni o. Dictionnaire Arab français ó wà, français arabe ó wà, arabe anglais ó wà, anglais arabe òun náà wà, gbogbo ẹ̀ ló wà nílẹ̀ tó ṣe pé ó lè ràn wá lọ́wọ́ púpọ̀ lẹ́nu ìkọ́ èdè Lárúbáwá láti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn gbólóhùn. Nítorí pé bẹ́yẹn bá ń kọ́ nǹkan, gbólóhùn ni ó ràn án lọ́wọ́ láti lè fi sọ̀rọ̀. Ṣùgbọ́n tẹ́yìn ò bá ní àwọn gbólóhùn lọ́wọ́ tí ó fi sọ̀rọ̀, bó ni ó ti sọ̀rọ̀? Èyàn la ṣe mú ìdánilẹ́kọ̀ọ́ yìí ń pé eléyìí àá fi kọ́ díẹ̀ nínú àwọn gbólóhùn tí ń bẹ lọ́dọ̀ Lárúbáwá. Ìdánilẹ́kọ̀ọ́ 30 tá a ṣe wá lọ, alátráì láti ṣàlàyé 50 gbólóhùn bẹ́ẹ̀, walhamdulillah. Eléyìí náà, èyí tó kù yìí, á tún gbìyànjú táwọn gbólóhùn yìí, Alhamdulillah, tí ó fi máa pé 100 lọ́dọ̀ wa, tá a rí i pé a Alqamusul Arabi lórí Sunna TV Yorùbá, mo fi kọ́ àwọn gbólóhùn Lárúbáwá.
Mo mú gbólóhùn bẹ́ẹ̀, bí 10 lórí mú ni, 20 lórí mú ni, 30 lórí mú ni, 40 ló mú ni, 50 náà ló mú ni, àbí jù bẹ́ẹ̀ lọ nínú 100 kan, Alhamdulillah, abá ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kẹ́yìn wá wà kí wọ́n sọ odidi 100 gbólóhùn kan ṣàlàyé rẹ̀, kó má rí mélòó kan mú bẹ́ẹ̀, kí láti pè é àtò kò kún kankan mọ́ o. Anabi sallallahu alayhi wa sallam, anabi ti jẹ́ ó yé wa pé òun ti iṣẹ́ tọ́lọ̀ òun rán òun, òun ti díṣẹ́ o, òun ti díṣẹ́ òun, àwa ẹ̀dá ló kù sí lọ́wọ́ o. Bẹ́ẹ̀ ni Sunna TV Yorùbá a ti díṣẹ́, a ti fi nǹkan fi mọ̀ yín, lílò rẹ̀ òun ló wá kú o. Bá a bá wá lò ó, kò sẹ́ṣẹ̀ fún Sunna TV Yorùbá mọ́. Wọ́n ti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe, wọ́n ti gbìyànjú ó pọ̀. Bá a bá wá lò ó mọ́, ọwọ́ wa ló kù sí. So Ọlọ́run ò ní ṣe wá ní ẹni tí ó gbọ́ tí ò ní lò ó, Ọlọ́run ò ní ṣe wá bẹ́ẹ̀ o. Báyìí a tún máa bá ètò yìí lọ. Èyí tó kù nínú àwọn gbólóhùn yìí, a máa ṣàlàyé rẹ̀ fúnra wa. Èyí tí a fi ṣàlàyé báyìí, gbólóhùn karasatun aw kurasatun, ẹ̀rí náà ni ẹ bá wò ó, kurasa àbí karasa wọ́n ń pè ní méjèèjì. Ẹ̀rí kí là ń pè bẹ́ẹ̀ náà ni ìwé tá ń kọ nǹkan sí. Ẹ̀rí gbogbo kàyé láwọn ìwé tá ń kọ nǹkan sínú rẹ̀, kùrásà nìyẹn. Ẹ̀rí náà là ń kọ nǹkan sínú rẹ̀. Bákan náà nínú àwọn gbólóhùn ṣájáratun, ṣájáratun, ṣájáratun náà ní kíni? Igi là ń pè ní ṣájárà, igi là ń pè ní ṣájárà. Igi manga lápèjúwe, ẹ̀rí igi ni. Igi ọsàn ṣájára ni. Igi ọ̀gẹ̀dẹ̀ ṣájára. Yàtọ̀ sí èso tí ń bẹ lórí rẹ̀, èso tí ń bẹ lórí rẹ̀ òun náà ní orúkọ rẹ̀ lọ́tọ̀, ṣùgbọ́n igi ni fúnra rẹ̀ ṣájára là ń pè. Ẹ̀rí bákan náà nínú àwọn gbólóhùn hujuratun, hujuratun, kí là ń pè ní hujura? Náà ni ilé, ìyàrá ibi tá à ń wọ̀ sùn. Ẹ̀rí láwọn yàrá ibi tá à ń wọ̀ sùn ni hujura ni. Tá a bá mú ilé lódidi, bẹ́ẹ̀tùn náà ní ilé, ṣùgbọ́n nu bẹ́ẹ̀tù á ní hujura ń bẹ, náà ni ìyàrá ibi tá a ti ń sùn. Bákan náà nínú àwọn gbólóhùn tó yẹ ká mọ̀, thiyabun, tha, thiyabun, tha àti kíni kẹsọ̀rọ̀, ó wá kan yá tó ní a gúngùn, a pè ní thiyaba àti dọ́mọ̀tánì. Ẹ̀rí thiyabun náà ni aṣọ, ẹ̀rí èyí tá à ń wọ̀, ẹ̀rí aṣọ, thiyabun aṣọ là ń pè bẹ́ẹ̀. Ẹ̀rí tó bá di wíwọ̀ wọ́n ń pè ní libasun. Ẹ̀rí aṣọ thiyabun. Mir'atun, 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 èyàn dígí tá à ń wò, ẹ̀rí dígí tá à ń wò, mir'atun dígí nìyẹn. Sikinun, sikinun, kí là ń pè ní sikin? Ọ̀bẹ là ń pè ní sikin. Ẹ̀rí ọ̀bẹ ni Lárúbáwá ń pè ní sikin, ẹ̀rí tá a fi ń gé nǹkan. Máàún omi, ẹ̀rí kò sẹ́ni tí kì í mu mi. Ẹ̀rí máàún omi, ẹ̀rí Lárúbáwá tó jẹ́ Lárúbáwá gidi, máàù. Àmọ́ tá a bá lọ sọ́dọ̀ àwọn Lárúbáwá tó ṣe pé wọ́n ń lò nu èdè wọn, ẹ máa gbọ́ mọ́ọ́yà, ẹ̀rí wọ́n máa pè ní mọ́ọ́yà, ṣùgbọ́n máàún ni òun ni Lárúbáwá gidi, máàún. Bákan náà sọ̀bùnùn, sọ̀bùnùn, kí la ń pè ní sọ̀bùn? Náà ni ọṣẹ, savon. Ẹ̀rí sọ̀bùnùn, ẹ̀yàn ò lè fọṣọ láì rí ọṣẹ, ẹ̀rí kò lè fọṣọ láì rí omi. Ẹ̀rí fanahtaju ila sọ̀bùn, a nídìí ọṣẹ, wanahtaju ila alma, a sì nídìí omi.
Ẹ̀rí àwọn gbólóhùn yìí ó ṣe pàtàkì púpọ̀. Nínú àwọn gbólóhùn tó yẹ ká mọ̀ bákan náà, tá a bá kò lórí àwọn eléyìí, a tún láwọn gbólóhùn khubzun, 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 baydun, baydun, naam, baydun, halibun, halibun, ẹni sìn, burtukalun, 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 tufahun, tufahun, mawzun, mawzun, jazarun, jazarun, basalun, basalun, dharatun, dharatun, khubzun. Kí la ń pè ní khubz? Ọ̀rọ̀ ti lọ lórí ẹ̀rí bàbá gbàgbé. Khubzun, bread, òun ni búrẹ́dì tá ń jẹ, pen, khubzun nìyẹn lọ́dọ̀ Lárúbáwá. Ẹ̀rí uridu khubza, mò ń fẹ́ bread. Ẹ̀rí ńgbà tí yẹn bá lọ sí supermarket tó fẹ́ ra nǹkan, tó sì ń rí báyìí pé ah, ohun tí mo fẹ́ rà ní lọ́dọ̀ Lárúbáwá, ó lè sọ pen fún Lárúbáwá, ó lè sọ bread fún Lárúbáwá, khubzu ló sọ. Ẹ̀rí ń sìn khubzun, kọ́ àti u, ó wá kan bá tó ní kíni, tó ní sùkún lórí. Ẹ̀rí khubzun, bread. Lẹ́yìn khubz, baydun, baydun òun ní kíni? Ẹyin, ef, egg. Ẹ̀rí baydun, ẹyin, òun là ń pè ní bayd. Mo ní di bayd, mo ń fẹ́ ẹyin, ẹyin mo ń fẹ́ jẹ, máa jẹ alkhubzu ma albayd. Ẹ̀rí búrẹ́dì pẹ̀lú ẹyin, alkhubz ma albayd, búrẹ́dì pẹ̀lú ẹyin. Lẹ́yìn ni halibun, halib náà ni lẹ̀, ìyẹn wàrà tá à ń mu. Ẹ̀rí òun ni láwọn bá ń pè ní halib. Bẹ́yẹn bá jẹ hubzu, akala alhubz ma albayd wa shariba alhalib. Ẹ̀rí bó bá jẹ búrẹ́dì àti ẹyin bùṣe, kí ni ó ṣe? Yóò mú lẹ̀, yóò mú wàrà sórí rẹ̀. Ẹ̀rí yóò mú wàrà sórí rẹ̀. Wàhádà òun là ń pè ní halib. Halib. Nígbà tá a bá wọ supermarché, àwọn nǹkan tá a lè máa sọ tí ò ní mú wàhálà dání náà làwọn eléyìí. Ẹ̀rí halib. Lẹ́yìn ni inú àwọn gbólóhùn, àkíyèsí kan, gbogbo àwọn gbólóhùn tá à ń kà inú ìdánilẹ́kọ̀ọ́ ọgbọ̀n yìí, gbogbo àwọn gbólóhùn tá à ń ṣàlàyé rẹ̀ fúnra wa, a máa ṣàkíyèsí pé orúkọ ni gbogbo rẹ̀, al-asma, al-asma'u, orúkọ ni gbogbo nǹkan tá a ṣàlàyé nínú ìdánilẹ́kọ̀ọ́ ọgbọ̀n yìí, tó sì jẹ́ pé ohun tá a pè ní al-qamus, dictionary, ó kó orúkọ jọ, ó kó iṣẹ́ jọ, ó kó àràfínà jọ, àmọ́ àfẹ́ dàpọ̀ mọ́ra wọn. Ẹ̀rí sìn ká mú lọ́kọ̀ọ̀kan, ká kọ́ gbé látòrí orúkọ náà, ká ṣàlàyé àwọn orúkọ, ká mọ àwọn orúkọ fúnra wa. Bàbá kò lórí orúkọ, á tuntun bọ́ sínú kọ̀músù bákan náà inú dictionary. Kí làwọn verb tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, á tún mú àwọn verb náà wá. Bàbá kò lórí verb, á tún wá mú àwọn aráàfin wá. Ẹ̀rí sìn bẹ́tò náà ṣe máa lọ nìyẹn.
Burtukalun, bá kí ló wà lórí ẹ̀? Dọ́mà. Lẹ́yìn ní arafi òró kan, ó kan rọ. Kí ló wà lórí rọ? Sukun. Bàbá wa mú bú àti rọ tó ní sukun lórí, yóò fún wa ní kíni? Bur. Ẹ̀rí bur. Lẹ́yìn ní ó kan tá. Tá ní kí ló wà lórí rẹ̀? Dọ́mà. Dọ́mà ó sì máa fún wa ní kíni? Yóò máa fún wa ní u. A máa sọ pé burtu. Lẹ́yìn ní ó wá kan kíni? Arafi kọf. Lẹ́yìn kọf ó kan ágúgùn, burtu kọ́. Lẹ́yìn ní ó wá kan lam. Lámù ní kíní bẹ lórí lam? A rí pé dọ́mmatani, ya salam, dọ́mmatani, dọ́mà méjì ló wà lórí rẹ̀. Dọ́mà méjì kí ni máa ń fún wa? Yóò fún wa ní un. Láfi sọ pé lun, burtukalun. Ẹ̀rí sí burtukalun. Kí là ń pè ní burtukal? Ọsàn ní jẹ́ burtukal, orange. Ẹ̀rí ọsàn là ń pè ní burtukal. Ìyẹn ọsàn tá ń mu, tá ń fún omi rẹ̀ mu, tá ń ju ọmọ rẹ̀ sọnù. Burtukal, ọsàn ní jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Lárúbáwá. Lẹ́yìn burtukal, tufahun. Tufahun, ta àti dọ́mọ̀ bákan náà, ó wá kan fa pẹ̀lú kíni tó ní ṣádà lórí, orí ṣádà lórí. A ti sọ fúnra wa pé tá a bá rí ṣádà, ó yẹ kí wọ́n lè mọ̀ pé a wà lórí ṣádà. Tufahun, tufahun. Ẹni sìn tufahun. Tufa, kí la ń pè ní tufa? Nínú àwọn èso ní tufa pàpà náà ni pọ́m. Ẹ̀rí òun ni pọ́m tá ń jẹ, òun ni tufa. Apple, ẹ̀rí tufa, ẹ̀rí náà ni pọ́m tá ń jẹ. Tí Lárúbáwá bá pe pọ́m, yóò pè ní tufa. Tí ó bá pe ọsàn, yóò pè ní burtukol. Àwọn nǹkan èso nìyẹn. Bákan náà, tá a bá kò lórí tufa, a tún bọ́ sórí èso míì, nǹkan èso míì. Indana maozun. Maozun, ẹ̀rí maozun. Màmá na maozun, kí la ń pè ní maoz? Màmá na maoz, kí ni jẹ́ maoz? Maozun, ma mim àti a, ó wá kan wáò tó ní sùkún lórí, kó tó wá kan zai àti dọ́mmatani. Maozun. Maozu náà ni ọ̀gẹ̀dẹ̀ tá à ń jẹ. Ẹ̀rí banan, ẹ̀rí ọ̀gẹ̀dẹ̀ tá à ń jẹ, maozun. Maozun, ẹ̀ gbogbo alámọ̀ ọ̀gẹ̀dẹ̀ dáadáa tá a máa ń bó èpo kúrò lára rẹ̀. Ẹ̀rí hadha maozun, ọ̀gẹ̀dẹ̀ Lárúbáwá pè ní maozun indal Arab. Ẹ̀rí tá a bá kò lórí maozun, náàtì ìlà jazarun, a wá sórí gbólóhùn míì tá ń pè ní jazarun. Jim a zai a rọ dọ́mọ̀tánì, jazarun, jazarun, jazarun. Màmá na jazarun, kí la ń pè ní jazar? Kí la ń pè ní jazar? Jazarun, ohun tá ń pè bẹ́ẹ̀ náà ni carrot. Carrot tí a máa ń jẹ, pupa ni. Ẹ̀rí carrot, òun là ń pè ní jazarun. À ń gé sínú salad. Ẹ̀rí carrot, òun ní jẹ́ jazarun lọ́dọ̀ Lárúbáwá. Àrínsìn bàbá kò lórí jazar, náàtì ìlà kẹlmatin jadida, a tún wá sórí kẹlmà tuntun mi. Kẹlmatin jadida, gbólóhùn tuntun mi. Wàhíyà, gbólóhùn yìí, basolun. Basolun, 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 basolun. Arafi mẹ́ta, ba tó ní a, sọ́d tó ní a, lam àti kíni, dọ́màtàní. Basolun. Mama na basolun, kí la ń pè ní basol? Náà ni ó so mọ́ra wọn, kò fẹ́ yàtọ̀ sí Yorùbá náà, albọ́sà. Ẹ̀rí albọ́sà, Basolun, albọ́sà, ọyàn. Ẹ̀rí, àwa Yorùbá pẹ̀lú Lárúbáwá wọ́n pàdé. Basolun, albọ́sà, ẹ̀rí sìn náà ní ọyàn. Tá a bá kó lórí ẹ̀, náàtì ilà kẹlímẹ́tìn jẹ̀dídà, á tún wá sórí gbólóhùn tuntun mi. Wàhíyà dharatun. Dharatun, kí là ń pè ní dhara? Náà ní àgbàdo. Àgbàdo, mais. Àgbàdo tá a fi ń ṣe ọkà, mais. Dharatun, òun là ń pè ní dhara lọ́dọ̀ Lárúbáwá. Ẹ̀rí, là ń pè ní dhara. Gbólóhùn yìí ó tún kù tá a máa bá lọ. Lẹ́yìn dhara, inú àwọn gbólóhùn bákan náà, a ní tọmáàtìm. Tọmáàtìm, tọmáàtìm, tọmáàtìmù. Ẹ̀rí, tọmáàtìm, tọmáàtìm. Lẹ́yìn ni tọ́ámùn. Tọ́ámùn. Ẹ̀rí, tọ́ámùn. Máàlùn, máàlùn. Fulusun, fulusun. Lẹ́yìn ni naam, ká bọ́ sórí àwọn orúkọ mi. Tomatim náà ni tomato tí gbogbo wa mọ̀, tìmátì. Ẹ̀rí, lárúbá ń pè ní tomatim. Orídò tomatim, bọ́n fẹ́ tìmátì. Ẹ̀rí, nígbà tí wọ́n bá wà lọ́jà, kí la ti sọ pé ọjà, báwo la ń pè ọjà? Asuk. Ẹ̀rí, tí wọ́n bá wà ní suk, anta fi suk, uridu atamatim, mò ń fẹ́ tìmátì, mò ń fẹ́ tìmátì. Ẹ̀rí, at'am náà ní kí ni? Oúnjẹ. Ẹ̀rí, oúnjẹ kí ló kàn sí? A sọ pé tọ́ámù ló kàn, ó kan oúnjẹ. Àsìkò tọ́ámù láwà, àsìkò oúnjẹ láwà. Ẹ̀rí, bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ títí, yóò àparí ẹ̀ sórí kí ni? Tọ́ám náà ní ń jẹ. Ẹ̀rí, ya'kulu tọ́ám, oúnjẹun, oúnjẹun. Aina Ahmad? Ahmad ya'kulu tọ́ám, Ahmad ń jẹun. Ẹ̀rí, tabako lórí tọ́ám, máàlùn, owó. Ẹ̀rí, máàlùn, owó. Lárúbá máa ń pè owó ní máàlù. Ẹ̀rí, máàlù, nítorí pé ihun tí gbogbo ẹ̀mí máa ń darí sọ́dọ̀ rẹ̀ ni. Ma tẹ̀mílù nufusu ilayhi. Ẹ̀rí, gbogbo ẹ̀mí máa ń darí síbẹ̀ ni. Ẹ̀rí, náà fi ń pè ní máàlùn, kò sí ẹ̀mí tí kì í lọ bẹ̀. Ẹ̀rí, máàlùn. Wọ́n sì tún pè àwọn èyí tá ń ná fulus. Tó bá wà lọ́dọ̀ wọn, fulus náà ni owó. Ẹ̀rí, wọ́n ń pè owó ní fulus. Tá a bá kò lórí àwọn gbólóhùn yìí, nínú àwọn orúkọ tó tún yẹ ká mà, nínú àwọn orúkọ tó yẹ ká mà náà ni orúkọ àwọn ẹranko. Ẹ̀rí sìn, orúkọ àwọn ẹranko. Tí n bá sọ pé asadun, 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 hisanun, hisanun, kalbun, kalbun, naam, kirdun, kirdun, jamalun, jamalun, fa'run, fa'run. Ẹ̀rín sí, ketun, ketun. Naam, kí la ń pè ní asad? Kìnìún. Ẹ̀rí, gbogbo alamọ̀ ẹkùn.
Ẹ̀rí asadun, asadun, lion. Ẹ̀rí lion yẹn ẹkùn. Asad, Lárúbá máa ń pè ní asad. Hisanun, hisanun, ẹṣin tí ń sá eré. Ẹ̀rí cheval, láwọn ẹṣin tí ń sáré, fahuwa hisanun. Thumma kalbun, lẹ́yìn ni inú àwọn ẹranko bákan náà, kalbun òun ni kíni? Ajá. Ẹ̀rí kalbun, ajá, ṣíẹ̀. Ẹ̀rí kalbun. Qirdun, qirdun, ọ̀bọ. Ẹ̀rí ọ̀bọ, fahuwa qird. Ẹ̀rí jamalun, rakumi, jamalun. Fa'run, èkúté, fahuwa far. Kitun, ológbò. Àwọn eléyìí jẹ́ orúkọ ẹranko lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ẹ̀rí àwọn orúkọ yìí bákan náà, usfurun, tọ́irun, díkun. Ẹ̀rí díkun, díkun, usfurun, usfurun, tọ́irun, tọ́irun. Ẹ̀rí díkun, akọ ìdíyẹ, fahuwa dík náà ni adìẹ tí máa ń kọ, huwa dík. Lẹ́yìn ni usfurun, ẹyẹ, usfur ẹyẹ nìyẹn. Tọ́irun, gbogbo ẹyẹ tí gbogbo tí ń fò, fahuwa tọ́ir. Ẹ̀rí gbogbo àwọn nǹkan tí ń fò, fahuwa tọ́irun. Ṣáàdì nísìn, àwọn eléyìí jẹ́ orúkọ àwọn ẹranko lọ́dọ̀ àwọn Lárúbáwá. Gbogbo ẹ̀ náà ń bẹnu Qamusul Arabi. Bàbá mọ orúkọ àwọn nǹkan jẹ, tá a mọ orúkọ àwọn nǹkan lílò, tá a mọ orúkọ àwọn ènìyàn, ẹ̀rí a mọ orúkọ àwọn ẹranko, orúkọ àwọn èso. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, nǹkan tó yẹ kí a mọ̀, kí Ọlọ́run ọba kó lékún mímọ̀ wa, yóò ràn wá lọ́wọ́ púpọ̀ nínú sísọ Lárúbáwá. A ní sinmi díẹ̀ lẹ́yìn ni a máa bá èyí tó bá kúnnú ètò yìí, a máa bá a lọ. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Gẹ́gẹ́ bí ètò tí a ń bá bọ̀, ètò tá ń bá bọ̀ lórí àwọn gbólóhùn tí ń bẹ nínú Alqamusul Arabi, Alqamusul Arabi, a ti ṣàlàyé mélòó kan fúnra wa. A jẹ́ ó yé wa pé èyí tá à ń ṣe yìí, èyẹn ni àwọn gbólóhùn tó ṣẹ́kù nínú ẹ̀kọ́ 30 tá a wà lẹ́nu rẹ̀, bakiyatu mufradatul Qamusul Arabi. Ẹ̀rí àwọn gbólóhùn tó ṣẹ́kù nínú ẹ̀kọ́ 30 náà làwọn èyí tí a ń ṣàlàyé yìí. A ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ àwọn gbólóhùn fúnra wa, gbólóhùn àwọn nǹkan, orúkọ àwọn èso, orúkọ ẹranko, orúkọ iṣẹ́, àwọn nǹkan lílò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn nǹkan tá a ṣàlàyé fúnra wa. A sì sọ pé inú ẹ̀kọ́ yìí a gbìyànjú ní agbára Ọlọ́run, a rí i pé a mú 100 gbólóhùn mú dání tí ń jẹ́ àwọn orúkọ. Ọ̀tọ̀ ní àwọn orúkọ, ọ̀tọ̀ ní iṣẹ́, ọ̀tọ̀ làwọn àràfí. Èyí tá à ń ṣàlàyé rẹ̀ yìí, àátùkù àmọ́ sọ fúnra wa pé àwọn eléyìí ní orúkọ. Àbá bá wò á rí i pé Alhamdulillah, láti bí ijọ́ mélòó kan A kó sínú ọdún tuntun, a kó sínú ọdún tuntun. Ọdún tuntun tá a kó sí náà ni 1446. Ẹ̀rí, 1446, 1446, ọdún tuntun tá a kó sí nìyẹn. Alif wa arba'umiya wa sita wa arba'in, alaamul hijiri náà ni ọdún hijira tuntun tá a kó sínú rẹ̀. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣe léyìí ní kan yòókù fún wa. Ọlọ́run jẹ́ á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ká ṣe nínú ìbáàdà, nínú ìjọsìn fún Ọlọ́run, kọ́lọ́run sì gbà lọ́dọ̀ wa. Ọdún yìí tá a kó sínú rẹ̀ yìí, bá a bá sọ ọdún, oṣù ló kó ọdún jọ, ìjọ ló kó ọdún jọ, àwọn ọ̀sẹ̀ ló kó ọdún jọ. Àwọn oṣù tí ń bẹ nínú ọdún yìí, oṣù 12 ni. Gbogbo ìgbà tá a bá wá sọ fún mùsùlùmí, ọmọ mùsùlùmí pé tó ká àwọn oṣù 12 tí ń bẹ nínú ọdún ìjírá fún wa, wàhálà máa ń dé. Àmọ́ ká oṣù 12 tí ń bẹ nínú ọdún tibí fún wa pẹ̀lú rọrùn ni ó ka janvier, février, yóò ka délẹ̀. Ṣùgbọ́n eléyìí, ọdún eléyìí, ọdún hijira, ọ̀pọ̀lọpọ̀ kì í láǹfààní àti mọ àwọn oṣù yìí, tó sì jẹ́ pé ó ṣe pàtàkì púpọ̀. Nínú oṣù àkọ́kọ́ tá a kọ́kọ́ sí nínú ọdún yìí, a ti rí àwọn ìjọsìn tó lọ ńbẹ̀, pàtàkì jùlọ 10 oṣù náà. Oṣù yìí, oṣù àkọ́kọ́ yìí, òun là ń pè ní Muharram. Muharram, ẹ̀rí, mim àti dọ́mà, ha àti a, ó wá kan rọ tó ní kíni, ó ní ṣẹ́dá àti a lórí, kó tó wá kan mim àti dọ́mà. À ń pè ní Muharram. Ó ń ṣe déédéé janvier, January. Tí January tuntun bá dé, a rí i pé gbogbo olú wọn wà nú ayọ̀ àti ìdùnnú. Àmọ́ ńgbà tí Muharram dé, a rí nǹkan kan tí fi ń yé wa pé ẹ̀sìn náà ò tí ì jókòó bó ṣe yẹ. Kó lè máa wá jẹ́ ìrántí fún wa inú àwọn orúkọ tó yẹ ká mọ̀ tí ń bẹ nínú alqamusu làárọ̀bí náà ni àwọn ashuhur, àwọn oṣù. Ashuhur, àwọn oṣù. Kí ni mo pè é? Ashuhur. Ẹ̀rí, àwọn oṣù là ń pè ní ashuhur. Ẹ̀rí, ashuhur, ashuhuru. Ẹ̀rí, àwọn oṣù ẹyọ kan náà là ń pè ní aṣaharu. Aṣaharu, ẹ̀rí, oṣù kan nìyẹn. Ṣaharu, oṣù. Tí n bá sọ pé ṣaharu, aṣaharu qadim, oṣù tí ń bọ̀, àwọn ṣaharu muqbil, oṣù tí ń bọ̀, aṣaharu madi, oṣù tó wà lọ. Ẹ̀rí, tá a bá sọ pé inú oṣù wo la wà, nahnu fi ayi shahar, inú oṣù wo la wà, nahnu fi shahari muharram, a sọ pé a wà nú oṣù muharram, a wà nú oṣù muharram, òun lóṣù àkọ́kọ́, shaharu muharram. Nínú oṣù yìí, muharram yìí, a rí pé a ti ṣe yawmu Ashura ńbẹ, a ṣe tasu'a ńbẹ, a rí nínú muharram yìí, al-shahru muharram. Lẹ́yìn muharram, oṣù tó tẹ̀lé muharram, òun ni safar. Ẹ̀rí, safar, sọd a fa a rọ, safar, muharram, safar. Safar ó máa dúró dúró février. Ẹ̀rí, safar, muharram, tabakóònù muharram, a bọ̀ sínú safar. Báyìí inú muharram la wà lọ́wọ́, tí ń jẹ́ muharram 1446. Ẹ̀rí, 1446, ẹ̀rí 1446 Muharram. Bàbá bí Muharram bá tán, èyí tí ó sì dá wa lójú, gbogbo oṣù yìí táǹkà yìí tí ò bá jẹ́ 29 yóò jẹ́ 30, thalathun, imma 29 aw thalathun. Ẹ̀rí Muharram, lẹ́yìn Muharram Safar, lẹ́yìn Safar oṣù olókàn ó kan Rabi'ul Awwal, Rabi'ul Awwal, Rabi'ul Awwal. Ẹ̀rí Rabi'ul Awwal, Rabi'ul Awwal, ẹ̀yin náà wí dáadáa, Rabi'ul Awwal. Ẹ̀rí rọ bá tó ní i nísàlẹ̀ ó jẹ́ Rọ̀bí, ó tún wá ní ìyá tó gùn, ìyẹn i tó gùn la fi sọ pé Rọ̀bí, kátó wá rí a pẹ̀lú u, Rọ̀bí'un. A ti sọ fúnra wa alif tó wà ń bí àní pé o, àní pé. Ẹ̀rí tó bá wà ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀ á pè, ṣùgbọ́n tó bá ti wà láàrin méjì báyìí a máa fò dání, a máa gbé mi ni. Ẹ̀rí Rabi'ul Awwal, ẹ̀rí Rabi'ul Awwal, ẹ̀rí Rabi'ul Awwal oṣù kẹta nìyẹn. Rabi'ul Awwal gbogbo àná la mọ̀, oṣù kẹta nìyẹn, oṣù kẹta yìí. Ẹ̀rí Rabi'ul Awwal, ẹ̀rí nínú oṣù tí wọ́n bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí Rabi'ul Awwal, Rabi'ul Awwal. Tá bá kó nu Rabi'ul Awwal, á tún bọ́ sínú Rabi'in kejì. Rabi'in méjìlá ní inú oṣù wọ̀nyí. Ẹ̀rí tí ń jẹ́ oṣù kẹrin, a máa pè ní Rabi'un, ẹ̀rí Rabi'ul Akhir awi Rabi'ul Akhir, ẹ̀rí Rabi'ul Akhir, Rabi'ul Akhir. Níbòmíì a máa sọ pé Rabi'un Thani, ẹ̀rí Rabi'un Thani láwọn bòmíì, ṣùgbọ́n Thani kò lọ nítorí pé kíni bá a bá ti Lárúbáwá tá a bá ti rí Thani a máa retí Thalith. Ehun tí ò bá sì ti pé mẹ́ta á dúró sórí al-akhir aw al-akhir. Ẹ̀rí ní òfin nídìí ká tó máa sọ pé Rabi'un Thani, ẹ̀rí a nídìí Rabi'un Thani nítorí pé la thalitha lahu, kò pé mẹ́ta. Ẹ̀rí Rabi'ul Akhir ǹjẹ́ pé Rabi' méjìlá ní nínú oṣù méjìlá yìí, Rabi'ul Awwal, Rabi'ul Akhir, Muharram, Safar. Muharram oṣù àkọ́kọ́ nìyẹn, Safar èkejì, Rabi'ul Awwal oṣù kẹta, Rabi'ul Akhir oṣù kẹrin. Ẹja dìímú bẹ́ẹ̀, ẹ̀rí ẹja dìímú tó yẹ ká mọ̀ ni. Alhamdulillahi Rabbil Alamin. Àwọn òwe ti pọ̀ lẹ́ni, kọ́dà lórí fóònù ẹ lè dánlódù ẹ̀ sórí fóònù yín, kẹ́ ẹ tẹlifíṣàjì ẹ̀ sórí fóònù, ẹ̀rí yóò gbé wá fún yín ní Lárúbáwá tẹ́sí mọ̀ká ẹ máa mọ àwọn ọjọ́ kọ̀ọ̀kan. Ayé ti rọrùn púpọ̀ tí òfin ní jẹ́ pé a kà so mọ́ oṣù tìbí nìkan, á gbàgbé èyí tó jẹ́ oṣù ẹ̀sìn wa. Ẹ̀rí méjèèjì náà la nídìí, a nídìí méjèèjì, ṣùgbọ́n ká má gbàgbé ọ̀kan. Àti ìgbàgbé ti mú wa lénìí, ẹ̀rí ó sì yẹ ká tún àárín méjì nì ṣe. Bàbá ń rò pé inú oṣù wo la wà, a wà nù a ń pé inú juillet la wà, ó yẹ ká máa mọ̀ pé a oṣù òkè ńkọ́, inú èwo la wà, inú Muharram la wà. Muharram, Safar, Rabi'ul Awwal, Rabi'ul Akhir. Tabako nu Rabi'ul Akhir, èwo ló kàn? Jumadal Ula, Jumada.
Ẹ̀rí Jumada al-ula, ẹ̀rí Jumada al-ula, Jumada jim àti dọ́mà, ẹ̀rí ma Jumada, Jumada, ẹ̀rí Jumada, Jumadal, Jumadal ula, Jumadal ula. Chinese tàbá a rí pé eléyìí oṣù àkọ́kọ́ ni, oṣù ìkejì ni, oṣù kẹta ni, oṣù kẹrin ni, oṣù karùn-ún ni. Jumadal ula yóò máa jẹ́ oṣù karùn-ún. Jumada yìí bákan náà eríṣi méjì jumada la ní. Bá a ṣe ní rọ̀bìn méjì, jumada òun náà méjì lòun náà tó yẹ ká mọ̀. Ọ̀dà a sọ pé jumada al-ula, jumada al-akhira, jumada al-akhira. Ẹ̀rí a ní jumada al-ula, a ní sọ jumada thaniya ma, bá a ṣe sọ rọ̀bìn thani bẹ́ẹ̀ náà ni a ní sọ jumada thaniya. Ẹ̀rí jumada al-akhira, nítorí pé jumada náà pín mẹ́ta, méjì náà ni. Rọ̀bìn méjì, rọ̀bìn al-awwal, rọ̀bìn thani, jumada al-ula, jumada al-akhira. Bàbá kò lórí jumada al-akhira, oṣù keje òun là ń pè ní kíni? Rọ́jàb. Ẹ̀rí Rọ́jàb, Rọ́jàbù lóṣù keje. Ẹ̀rí Rọ́jàbù ni oṣù keje, Rọ́jàb. Lẹ́yìn Rọ́jàb ó kan oṣù kẹjọ, òun ni Ṣàbán. Ṣàbán, ẹ̀rí Ṣàbán oṣù kẹjọ ni Ṣàbán. Yẹn pé a ní Jumadal ula, Jumadal akhira, Rajab, Ṣàbán, Muharram, Safar, Rabi'ul awwal, Rabi'ul akhir. Ẹ̀rí kótó wá kan Jumadal ula, Jumadal akhira, Rajab, Ṣàbán. Lẹ́yìn Ṣàbán oṣù olókan lẹ́yìn Ṣàbán, lẹ́yìn Ṣàbán tá a sì mọ̀ pé Ṣàbán òun lóṣù oṣù kẹjọ òun ni Ṣàbán. Oṣù kẹsàn-án òun ni kíni? Ramadan. Ramadan, ẹ̀rí Ramadan, ẹ̀rí oṣù kẹsàn-án nìyẹn, òun ni Ramadan, oṣù kẹsàn-án. Tá bá kó lórí Ramadan, á bọ́ sórí Shawwal. Shawwal tí ń jẹ́ oṣù kẹwàá. Shawwal oṣù kẹwàá. Tá bá kó lórí Shawwal, á bọ́ sórí oṣù kọkànlá tá ń pè ní Dhulqa'ada. Ẹ̀rí Dhulqa'ada. Ẹ̀rí àwọn kan, àwọn ẹlòmíì ó tún pè ní Dhulqa'ida, ṣùgbọ́n afsah èyí tó lọ jù Dhulqa'ada. Ẹ̀rí Dhulqa'ada, Dhulqa'ada àtúkọ nísìn dáadáa, Dhulqa'ada. Ẹ̀rí Dhulqa'ada oṣù kọkànlá nìyẹn. Oṣù kejìlá à ń pè ní Dhulhijja. Ẹ̀rí Dhulhijja oṣù kejìlá ní Dhulhijja. Ìsìn ẹjẹ́ wa tuntun ká wá tún oṣù méjìlá náà tò. Òun náà ni ohun tí a fi parí ètò ẹ̀kọ́ 30 tí a wà ní táwà lórí rẹ̀.
Ẹ̀rí àkọ́kọ́ mbẹ̀, Muharramu, Muharram. Èkejì, Safar. Ẹ̀kẹta, Rabi'ul Awwal, Rabi'ul Awwal. Ẹ̀rí Rabi'ul Awwal. Ẹ̀kẹrin, Rabi'ul Akhir. Ẹ̀rí kábọ́ sórí àkàrún, kábọ́ sórí àkàrún, Jumadal Ula, Jumadal Ula. Ẹ̀kẹfà, Jumada al-Akhira. Ẹ̀keje, Rajab, Rajab ẹ̀keje. Ẹ̀kẹjọ, Sha'ban. Ẹ̀kẹjọ. Ẹ̀kẹsàn, Ramadan. Ẹ̀kẹwàá, Shawwal, Shawwal. Ẹ̀kẹkànlá, Dhulqa'ada. Ẹ̀kejìlá, Dhulhijja. Ó jẹ́ 12. Ẹ̀rí Muharramu, Muharramu. Ẹ̀rí Muharram oṣù àkọ́kọ́ nìyẹn. Muharramu, Muharram oṣù àkọ́kọ́ nìyẹn, òun làwọn nú ẹ̀ báyìí. Èkejì, Safar, oṣù kejì nìyẹn, Safar. Ẹ̀kẹta, Rabi'ul Awwal, oṣù kẹta ni. Rabi'ul Awwal oṣù kẹta ni. Ẹ̀rí Rabi'ul Awwal oṣù kẹta. Rabi'ul Akhir oṣù kẹrin. Jumadal Ula oṣù karùn-ún. Jumadal Akhira oṣù kẹfà. Rajab oṣù keje. Rajab oṣù keje. Sha'ban oṣù kẹjọ. Sha'ban. Ramadan oṣù kẹsàn. Shawwal oṣù kẹwàá. Dhulqa'ada, Dhulqa'ada oṣù kàkàlá. Dhulhijja oṣù kejìlá. Dhulhijja òun máa dúró ní dúró December lọ́dọ̀ wa. Muharram yóò máa wà nípò Janvier lọ́dọ̀ wa. Ẹ̀rí àwọn oṣù 12 yìí, ohun tí a gbọ́dọ̀ máa mà ní, ohun tó yẹ ká kọ́ táwa náà mọ̀ pé a Ramadan, gbogbo alamọ oṣù Ramadan ni pé oṣù Ramadan yìí oṣù àwẹ̀ ni, oṣù àwẹ̀ ni. Ìgbà tí mo bá ti mọ Muharram pé nu Muharram láwa yìí, ìyẹn pé Ramadan ń kù mélòó? Ń kù oṣù 8 níwájú wa. Ẹ̀rí ń sìn tó Zulhijja oṣù hajj ni, ìyẹn pé hajj mi ó tún kù oṣù mélòó? Oṣù 11 lọ́dọ̀ wa fún gbogbo ẹni tó wá fẹ́ palẹ̀ mọ́ hajj mi, pé oṣù 11 ló kù táwọn yóò tún lọ sí hajj mi. Ẹ̀rí báwọn kan náà ṣe wà nìyẹn. Bẹ́yìn ò bá mọ̀ kó mọ̀ pé a ẹ̀sìn wa yìí, ẹ̀sìn náà ní oṣù tá a sì gbọ́dọ̀ ṣàpọ́nlé rẹ̀, ká fún lọ́wọ́ rẹ̀, Ká mọ̀ nípa oṣù yìí, ó kù díẹ̀ káàtó. Ẹ̀rí, ó kù díẹ̀ káàtó. Kí ló wà, kí làwọn ẹ̀kọ́ tí ń bẹ nínú oṣù kọ̀ọ̀kan, ìjọsìn tí ń bẹ nínú àwọn oṣù wọ̀nyí ká sì mọ̀. Inú Muharram, kí làwọn ìjọsìn tí ń bẹ ń bẹ, kí làwọn nǹkan tí Islam gbà wá yànjú ń bẹ? Nítorí gbogbo àwọn oṣù tá a kà kalẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn oṣù yìí làwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá wà ń bẹ táwa mùsùlùmí sì gbẹdọ̀ mọ̀. Ẹ̀rí, kí Ọlọ́run kó pẹ̀lú wa. Á tuntun kàkan fi kún: Muharram, Safar, Rabi'ul Awwal, Rabi'ul Akhir, Jumada al-Ula, Jumada al-Akhira, Rajab, Sha'ban, Ramadan, Shawwal, Dhulqa'ada, Dhulhijja. Ká tuntun bẹ̀rẹ̀: Muharram, Safar, Rabi'ul Awwal, Rabi'ul Akhir, Jumada al-Ula, Jumada al-Akhir, Rajab, Sha'ban, Ramadan, Shawwal, Dhulqa'ada, Dhulhijja. Ó jẹ́ 12. Ẹ̀rí, ó jẹ́ nǹkan 12 tó ṣe pàtàkì fún wa. Apera wa lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ á kọ kalẹ̀. Bá a bá sì rí kọ inú fóònù wa, ẹ jẹ́ ó wà nínú fóònù wa. Bá a bá ti ń wo janvier náà, ká sì máa wo Muharram, ń pé ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun ni 1446. Ẹ̀rí, òun náà bẹ̀rẹ̀ nìyẹn, yóò padà tán, òun náà padà tán. Bàbá kò ń bẹ̀, á tún bọ́ sínú ọdún mi. Àwọn èèyàn jẹ́ àwọn orúkọ, ẹ̀rí, orúkọ oṣù, asma ushuhur indala Arab, asma ushuhur indala Arab. Gbogbo àwọn eléyìí náà ní ń bẹ nínú alqamusul arabi. Ẹ̀rí, ń bẹ nínú alqamusul arabi, inú àwọn ìwé tó kó àwọn gbólóhùn Lárúbáwá jọ. Bàbá kò lórí eléyìí, à ń fẹ́ àkíyèsí kékeré kan tá a fi parí ètò yìí. Kí ni àkíyèsí yìí? Ni pé ìgbà tá à ń kọ́ àwọn orúkọ lọ, ẹ̀rí, ìgbà tá à ń kọ́ àwọn orúkọ lọ, a ṣe àwọn àlàyé kan, a ṣe àwọn àlàyé kan pé tá a bá ní kìtáàbùn, kìtáàbùn dọ́mọ̀tánì, ẹ̀rí, dọ́mọ̀tánì tó wà níparí rẹ̀, àbí dọ́mọ̀tẹ́ẹ̀nì, ẹ̀rí, dọ́mọ̀tánì, dọ́mọ̀ méjì ni, ó ní ìtumọ̀ rẹ̀ nínú èdè Lárúbáwá. Gbogbo ohun tá a bá ti wá rí tó bá ní dọ́mọ̀ méjì, wọn ò ṣàdáyanrí kinní nìní, ìyẹn pé wọn ò ṣàdáyanrí rẹ̀. Tírà kan, ìwé kan, rọ́jùlùn, ọkùnrin kan, mi ò ṣàdáyanrí rẹ̀. Ẹ̀rí, rọ́jùlùn, ẹ̀rí, rọ́jùlùn, ọkùnrin kan, wàlàdùn, wàlàdùn, ọmọ kan, wàlàdùn, èyí ó wò ó jẹ́ inú ọmọ, mi ò ṣàdáyanrí rẹ̀. Àǹfààní tí dọ́mà tẹ́ni máa mú wá nìyẹn. Ẹ̀rí, nítorí pé ẹ ṣàkíyèsí pé gbogbo orúkọ tá a mú wá lórí dọ́mà tẹ́ni, dọ́mà tẹ́ni, dọ́mà tẹ́ni wá. Ẹ̀rí, àǹfààní tí dọ́mà tẹ́ni tí wọ́n mú wá nìyẹn ni pé ihun tí wọn ò ṣàdáyanrí rẹ̀, gbogbo ibi tá a bá ti wá rí dọ́mà tẹ́ni, ẹ gbà pé wọn ò ṣàdáyanrí rẹ̀. Ọ̀nà wo la máa gbà fi ṣàdáyanrí rẹ̀? Tá a bá yọ dọ́mà tẹ́ni kó, tá a bá fi alif àti lam sí, a sì yọ dọ́mà tẹ́ni kó, yóò kú dọ́mà nìkan, yóò wá di alkitabu, tíra tá a mọ̀ nìyẹn, alwaladu, ọmọ tá a mọ̀. Ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyẹn, kó máa jẹ́ àǹfààní fún wa fún ìtumọ̀ tí dọ́mà tẹ́ni tí wọ́n mú dání. Kí Ọlọ́run kó pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Níparí ètò yìí, a dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó ní kí a bẹ̀rẹ̀ rẹ̀ ká sì bàdé ibi tá a dé yìí. Ọlọ́run bá ní san gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀ o, já bá níbi tó ti ní èrè. Gbogbo wa náà tí à ń wò, tí à ń tẹ̀lé, Ọlọ́run kó sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san rẹ̀. Ọlọ́run lékún mímọ́ wa, lékún gbígbàdúrà wa, lékún ìlọsíwájú fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo iṣẹ́ ìṣe wa, Ọlọ́run jọ̀ọ́ lálùbáríkà. Eré eléyìí náà ni a ti dúró. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.